Hello everybody, welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ bá mi gbọ́ wọlé like, ẹ bá mi gbọ́ wọlé share, ẹ bá mi gbọ́ wọlé subscribe button. Ẹ jẹ́ aganu sí ọ̀rọ̀ tó ń lọ. Èmi ọmọ ní náà ní one and only Ẹlẹ́yà Temu. Any other Ẹlẹ́yà Temu is a counterfeit. That is just it. Take it with a pinch of salt. So, nǹkan tó ń trend sí ni pé Lizzy is Iyabo's karma. Lizzy is Iyabo's karma. Ẹ̀rí pọ̀rọ̀ yẹn lọ fà. Ṣé mo fẹ́ wá ṣe analysis kan bọ̀ká tó wọnú ẹ̀? Ẹ jẹ́ àkọ́kọ́ analyse yẹn náà. Ẹnu Davina ni mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn. That's why I title "Lizzy is Iyabo's karma." Okay, Davina, sórí ọ̀rọ̀ yóò bá da if you are not a person of interest in Iyabo's case. Ọ̀rọ̀ yóò bá dùn sọ lẹ́nu ẹ̀ if you don't have personal vendetta for Iyabo. Everybody knows you on this social media, but the reason, Davina, the reason wey when anybody say anything against Iyabo tó o máa fi jáde ni pé o ti ń bá Ìyábọ̀ jàjà kan. Maybe it's jealousy because nǹkan kan ò pẹ́ yín méjèèjì pọ̀ náà. Maybe you dislike her. Ṣe mọ̀ kéèyàn má ti like èèyàn for a long time, and ìgbà tó wá rí opportunity when that VDM case happen, then you now jump inside it, that VDM and Iyabo's case. Davina, kò sọ̀rọ̀ Ìyábọ̀ lẹ́nu ẹ̀. I was shocked when you said Lizzy is Iyabo's karma. If you as a, are you a psychiatric patient or whatever the fuck you call yourself? If you want to make something like that, please, you have to be able to back it up. Did you even know how this issue started? Did you? Okay, let me bring you back, Davina. Sórí, o like o máa jump like a frog. Ọlọ́run jẹ́ kó tọ́ sínú omi gbóná ọjọ́ kan. Davina. Iyabo has never done anything to Lizzy. Now you are claiming that Iyabo turned Lizzy to what she is. Lizzy turned herself to whatever she becomes today. It has nothing to do with Iyabo. You said Iyabo now want to leave Lizzy now and deflate and call Lizzy a mad woman. Lizzy is already a mad woman. Nobody, if somebody has to tell you that this woman is a mad woman now, something is wrong with you as well. Ó yẹ kán gba abẹ́rẹ́ fún wọn náà. Mo sọ kinní kan pé tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ Davina náà ń ṣe èpè fún wípé ó máa gbé ọmọ sin, ọmọ tiẹ̀ náà máa tún gbé ọmọ sin. And you can you even stay quiet? Bó ṣe máa ń ranjú koko bí ìwèrè yẹn, ṣé wọ́n gan sure pé o ò ní ìdí abẹ́rẹ́? You have personal vendetta for Iyabo Ojo. Maybe it's the way she's loved, I don't know, but the way I look at you, bó ṣe sọ pé o jẹ́ psychologist yẹn, èmi gan kíní ni mí, èmi náà lo reverse psychology fún ẹ. I see that you have this envy for Iyabo Ojo. Kò sí nǹkan tó pa yín pọ̀. You are not in the same profession. You are never friends. There's nothing. You just feel like ṣe mọ àwọn jealousy pé ṣóun nìkan ni. O ti ní envy fún Iyabo Ojo for a long time, but you don't know how to express it. Until ọjọ́ kan tí Ọlọ́run fi iná àti àrà tó fi lé ẹ jáde. You're jealous why she's loved, why her daughter is loved. You are just jealous. I know it's jealousy or envy. Kò sí nǹkan tó lè sọ. Because the way you talk, intonation when it comes to Iyabo Ojo, Is always angry, aggressive for somebody that has never done anything to you. You are not talking about Iyabo Ojo based on analysis. Bóyá Iyabo àti VDM wọ́n jọ ṣe nǹkan kan, you now analyse that show. Or Iyabo àti Lizzy wọ́n jọ ṣe nǹkan kan, you now analyse. No, you never talk like that. You talk like you hate this woman with passion. Davina, psychiatric patient. Torí wèrè lèèyàn tó bá tún sọ pé òun kó owó fún ẹ wípé kó ṣe psychology fáwọn. Wèrè lẹ́ni yẹn. Torí wèrè ń wo wèrè lẹ́yìn méjèèjì. You envy Iyabo Ojo. You envy her success. You envy her fan. You envy that this woman, I don't know. Kò sí nǹkan tó lè sọ. Kò sí nǹkan tí Ìyábọ̀ ò lè ṣe. Every time you come and you talk negatively or you talk down on somebody, you envy that person. Èèyàn tí ò ṣe. Any small thing, ó máa máa gbè sẹ́yìn Lizzy, ó máa máa gbè sẹ́yìn Lizzy. Ó ní mo sọ pé we have not done quarter of what Lizzy has done to Iyabo to anybody on this social media. Nobody has done that before. And Iyabo kept quiet. If you are in that position today, as abiyamọ, can you even keep quiet? The kind of peace that Iyabo ṣe ti rí nǹkan tó sọ pé wèrè la fi ń wo wèrè nìyẹn. Lizzy will have ò bá ti dẹ̀rẹ̀ gẹ̀jígẹ̀jí gẹ́gẹ́ lórí ọ̀rọ̀ yìí tí ò bá ń ṣe pé àwa blogger tá a gbà fún ni tá a dúró tán. Did you guys notice something lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? After the interview Iyabo did, she did not tell us to stop, but if you notice, everything ceased from her supporter. Lẹ́yìn ìgbà tí everybody ò ṣe show, everybody was just quiet for like a day or two. Ẹ wo irọ́ burúkú tí Lizzy wá pamọ́ Ìyábọ̀. Lizzy went to go and print a document, manipulated a document, bring it on social media wípé wọ́n ti admit Ìyábọ̀ sí Yaba Left rẹ̀. Nobody said anything. That is it. Imagine if we have let her all this while, she would have done worse to that woman. And people will be believing it because there's nothing to counter whatever it is she's saying. Davina, ó lọ́rọ̀ Queen Mother lẹ́nu. Ó ní ọ̀rọ̀ Ìyábọ̀ lẹ́nu. Kì í ṣẹnu ẹ̀. You are a very, very stupid woman. For you to say that Lizzy, Ìyábọ̀ ló ti Lizzy débi tó wà. Ó yá, give us how. Sórí, mo sọ kinní kan fún ẹ pé nǹkan kékeré ni mo máa fi máa nà ẹ́ pa. Bó ṣe rò pé o smart tó, ṣo ti rí just HOW. You should be able to explain in that your video tó ti ń ranjú kókó olè tó fẹ́ jí ẹran nu pot. You should be able to explain to us how, when, how, what exactly did Iyabo Ojo do? Because Lizzy refused to tell us. You should be able to tell us. For you to say that Iyabo ló sún Lizzy, Lizzy is Iyabo's karma. You should be able to tell us nǹkan gangan tá a fi máa mọ̀ pé yes, Lizzy is Iyabo's karma. Ẹ máa lo psychology lórí èèyàn. Ẹ mọ̀ páwa gan mọ bó ṣe ń lo reverse psychology ni. Wọ́n àrùn ẹ padà lọ sọ́dọ̀ ọmọ mi ẹ̀ wàá tú education yẹn lọ kà. So bó ṣe gbélé yẹn káwa náà gbà bẹ́ẹ̀, ó yẹ gbà o. Tó ti rí pórí ẹ̀ ò pé torí pé o ti ní Ìyábọ̀ sínú, òun ló sọ pé you are a person of interest, you cannot say anything. Everybody máa sọ pé o ti ní personal vendetta fún Ìyábọ̀ because you cannot analyse case. Ìwọ tó máa máa gbé Lizzy mọ́ra, tó máa máa pamper Lizzy. I think you are afraid of Lizzy because o ò fẹ́ kó ṣépè fọmọ ẹ̀. That is why ló fi sá sẹ́yìn Lizzy. You are a coward. Davina, Èèyàn tó ń fara ń gba bullet nǹkan, ó máa ní state téèyàn gan lè gbà á mọ́. Àwa gan da speaker lẹ́nu because kí ni yẹn ò easy. Ọlọ́run. Ìyábọ̀ has reported, bloggers have talked, everybody has debunked. This woman still don't stop. Ibẹ̀ ló wá sá lọ. Ṣé orí jẹ́ sọ kínní kan fún ẹ, Davina? Gbogbo èpè tí Lizzy rọ̀ lórí Priscilla, Rakim, Festus àti Ìyábọ̀ Òjó, ó máa jẹ́ ti gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé ni, àbí gbogbo ẹ̀yin tẹ́ bá ń kun lọ́wọ́ pé nǹkan tó ń ṣe dà, ó máa jẹ́ ti yín, ó máa jẹ́ táwọn ọmọ yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ẹ̀ lawọ́ yín kẹ́ ṣàmì ẹ̀ náà. Gbogbo ìgbésẹ̀ ní Ìyábọ̀ ti gbé lórí court. Fi mí lẹ̀. Ó ní ẹ nísìnyí ó fẹ́ lọ ẹ, ó wá ń try láti deflate. Kí Lizzy jáde kó sọ pé nǹkan báyìí ni Ìyábọ̀ ṣe fún ó mẹ́kún sùn jọ yẹn báyìí, kò lè sọ pé nǹkan báyìí Ìyábọ̀ ṣe fún ó ń sunkún. Up to today, Ìyábọ̀ ò mọ nǹkan tó ṣe, àwa gan ò mọ nǹkan tó ṣe. Àmọ́ ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àpilẹ̀, àmọ́ ọ̀rọ̀ Naira Marley àsọ, àmọ́ ọ̀rọ̀ VDM àsọ. Kí ni Ìyábọ̀ ṣe fún ìwọ pàtó? Fi gbogbo àwọn tó kù lẹ̀, gbogbo tàwọn Naira Marley, àwọn Bàbá Ìjẹ̀ṣà, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ gángan pàtó, spokesperson. Davina, má gba ìbínú Ọlọ́run ọba, torí Ọlọ́run lè bínú sí ẹ. Àwọn ẹbí yẹn ò ṣe ẹ o, bọ̀ torí pé ìlara tó bá dẹ̀ lára èèyàn ní ayé yìí, o ò lè wo, o ò ní débi tẹ́ni yẹn dé láyé. Ìyábọ̀ is just hated for just existing. A lot of enemy tí Ìyábọ̀ nílé ni. Ṣé òun nìkan ni? Ṣé òun nìkan ló fine jù? Ṣé òun nìkan ló ṣèdí? Ṣé òun nìkan ló ṣe kíní? Ṣé òun nìkan lọmọ ẹ máa kọ́kọ́ fẹ́ Tanzania? Ṣé òun nìkan ni? That is it. Kì í ṣe pé Ìyábọ̀ ṣe nǹkan fún wọn pàtó. Even God the okay, ó ní mo sọ pé tá bá tẹ̀lé ká wò ó, the things we've seen Ìyábọ̀ do on this social media are things that help tó yẹ pé ẹ̀yin ò lè ṣe. Kí ni Lizzy ṣe fún yín rí nígbà tí Ìjẹ̀ṣà pedophile di ọmọ ọlọ́mọ? Àwọn wo ló dúró bí abiyamọ fún ọmọ yẹn? Àjẹbẹ́ by now, tó bá yẹ pé ọwọ́ ò bá Ìjẹ̀ṣà ń gbà yẹn ni, bóyá ò bá ti bá ọmọ tiẹ̀ sùn. Lizzy tó ń gba wájú tó ń gbẹ̀yìn ní ọjọ́ tó ń release Ìjẹ̀ṣà, ṣó tẹ̀ ti fojú kàn Ìjẹ̀ṣà ń sìn báyìí? Wọ́n mà ti release Ìjẹ̀ṣà wọn. Kò ṣe mú ọmọ ẹ̀ kékeré yẹn dání kó lọ fi kí Ìjẹ̀ṣà. Ṣètìlísìn gbogbo yín mọmọ tí yín pa máa bẹ́. Àwọn èèyàn kan tó dúró bí abiyamọ nìyẹn. Ìgbà tí political kinní, ṣé kò sọ pé bala blue blue bla, ẹ má ṣe kinní fún ìgbà yẹn ló ti ní enemy o, state enemy. Ẹ jẹ́ àgbẹ̀ fòbí, òbí mọ nǹkan tó ń ṣe, àwọn àgbàlagbà yóò ṣe nǹkan kan. Ẹjọ́ ta ṣe gbogbo akọ́lá jọ ń jẹ̀yẹ̀ ẹ̀ sí. Ó ní wọ́n sọ pé if you look at the things Ìyábọ̀ gan ti ṣe ní ayé yìí, wàá rí Davina, Davina, Davi, má yẹ kí pé pa ẹ o. If you want to return the energy, you are blaming Ìyábọ̀ that doesn't respond to Lizzy. Ládùúrú tí Lizzy máa tọ́ ṣó bí ẹ̀mẹ́fà ní ojúmọ́ tó máa máa ṣépè ikú ọjọ́ tó bí Priscilla, àmọ́ bó ṣe ṣépè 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 tó ń pe orúkọ ẹ̀ tó bí Rakim jàre. Davina, abiyamọ ní gbogbo wa. Tá bá sọ pé a fẹ́ máa return energy tó fi ń ṣépè yẹn lórí gbogbo àtẹ̀ ní rántí tiẹ̀, lórí gbogbo ẹ̀yin tẹ̀ ń support ẹ̀, ó máa kàn wọ́n náà. Would you love it? Would you enjoy it? Tá bá kó orúkọ àwọn ọmọ ẹ̀ yẹn jáde, Davina, we know your children, we know their names. Tá bá ń rọ̀jò ikú lé wọn lórí, Davina, you will not like it.
Stop twisting Iyabo Ojo's words. Her words are clear and straightforward. Only have taken the right measure. Only it can look slow or something. I've taken the right measure. Don't buzz me anymore. Ẹ jẹ́ n focus lórí iṣẹ́. Ọlọ́run ló ń jà fún mi. Why are you now saying she's deflating? Do you want her to fight? If she's fighting now, ẹ máa sọ pé tó bá torí pé kò wà innocent ni, torí ẹ̀ ló ṣe ń jà. Ẹ máa sọ pé ẹ kò wà innocent ni, ẹ má dá lóhùn. Torí ẹ̀ ní Ìyábọ̀ ṣe ń jà o. Torí pé òun náà ẹ kò fẹ́ gbà, ẹ kò wà innocent. Nísìnyí ó tún fi ẹ̀rọ. Ìyábọ̀ will know before, ó ti máa dà á sí rough. Ó tún fi ọwọ́ ẹ̀rọ. I am growing old. I don't need this because my grandson will grow up and see all these things on social media. Kìnìkan kìnìkan. Ó tún fi ọwọ́ ẹ̀rọ. Wọ́n ní kó jẹ, wọ́n ní egungun ni. Wọ́n ní kó fi ilẹ̀, ní ẹ̀jẹ̀ ẹran bẹ̀jẹ̀bẹ̀jẹ̀. Kí ni Ìyábọ̀ fẹ́ ṣe? At this point, Davina, bó ṣe pé rẹ̀ ní retired or expired psychologist or whatever, you need to go back to school. What is Iyabo going to do in this situation? She said people should not drag her, you should leave her to God. That she want to focus on her life and her children. You said she's deflating. Kí ni kí Ìyábọ̀ ṣe? Ṣé kó bẹ̀rẹ̀ sí máa jà, kó máa gbé ọmọ Lizzy ṣépè bí Lizzy ṣe ń gbọ́ ọmọ ẹ̀ ṣépè ni? As a psychologist, ṣé wèrè lèèyàn tó fún yín certificate o? Kò ní yẹ ẹni yẹn o, Davina. Ṣé ìṣèpò owó wọgbó báyìí? Kí ni Ìyábọ̀ yẹ kó ṣe ni? Because tó bá yẹ pé orí ẹ̀ pé, you should not twist her words. You should just come like, "Queen Mother, this is what and what you're supposed to do." But here you are. Ìyábọ̀ came for peace. For peace. You twisted the peace again. Ìyábọ̀ came for peace. You twisted the peace again. Ah. You said she deflated. Joe, what exactly is Iyabo supposed to do? I am trying to understand. Ẹ gbà mí kẹ́ ẹ. I just ṣe rí ẹ rí pé mo pause because èmi gan fẹ́ reflect pé, okay, what's the next step? Either you take it or you leave it. Lizzy ti ya wèrè. Ìwọ tó sì rò ó pé Lizzy normal, ìwọ náà ti ń sínwín díẹ̀díẹ̀. Kó tètè lọ check ara ẹ. Mo máa ń sọ fún yín pé tí bá gbọ́ Lizzy sometimes, mo máa wò ó pé, am I okay? I have to wake myself back to reality pé ṣé mo wà okay ṣá? Ṣé kìí ṣe pé nǹkan ti ń ṣe mí? Because you will be agreeing and you know the truth. Lizzy ó máa gbé funfun dání báyìí. Lizzy dẹ̀ máa pè fún ẹ dúdú. Ìwọ tó gbé funfun tó dẹ̀ mọ̀ pé tó wà 100% sure pé funfun ló gbé dání, wàá tún máa doubt ara ẹ̀. Ẹ jọ, kí náà ń pè yẹn? Ṣé wèrè kọ́ nìyẹn? Abiyamọ mélòó ló máa máa sọ pé káwọn ọmọ kéékèèké kan kú? Ṣé wèrè kọ́ nìyẹn? Hmm? Tí Ìyábọ̀ bá ṣe Lizzy lóòótọ́, Ìyábọ̀ ò ṣe Lizzy ò ṣe gbé Ìyábọ̀ lọ sí court. Psychologist ló péré ẹ o, Davina. Mo ní àwọn tó kàn ń sanwó fún ẹ, ó kàn ń báyé wọn jẹ́ sí ni. Tí Ìyábọ̀ bá ṣe Lizzy lóòótọ́, Lizzy ò ṣe gbé Ìyábọ̀ lọ sí court tí ò bá tẹ̀ fẹ́ sọ fún wa. Ìyábọ̀ did this and did this, ó báyé òun jẹ́, ó ti báyé mi jẹ́, kò lè báyé mi jẹ́. Kó gbé Ìyábọ̀ lọ sí court náà, kó lọ, ah, ó máa win now. Davina, please, I receive on your behalf sense. I beg God to give you sense. Because tó bá yẹ pé sense tó ń gbé yìí náà ló transfer sínú àwọn ọmọ ẹ̀. Ah, Davina. Tó bá yẹ pé ọpọlọ tó o ní náà làwọn ọmọ yẹn ní. Ah, pressure ti wà o. If Lizzy is 100% sure of everything she's accusing Iyabo of, she should take her to court. Period. Èèyàn bully èèyàn lójúkorojú báyìí. Èèyàn bully àwọn kékeré lójúkorojú báyìí.
Ó tún bull ọmọ òkókó, ó dẹ̀ tún ń sọ fún wa láwa tá a rí tá ẹjọ́ ẹ jí mi náà, ó ṣe nǹkan ṣe mí ni, ẹ gbà mí kẹ́ ẹ. Kò sí anybody tó ní 2 by 2 Davina tó lè bá mi fọmọ́ ẹlẹ́yìn ọ̀run bí tó wà. Receive sense by force. Èèyàn bù lọ́mọ kékeré báyìí, ó dẹ̀ ń sọ fáwa pé Ìyábọ̀ is deflating, òun ló fi Lizzy sí position tí Lizzy wà. Fola was not helped by Ìyábọ̀ initially. Bóyá ò dẹ̀ mọ story, ó yẹ ká gbé antecedent yẹn wá lóòótọ́. It was Dorcas, it was we Facebook people that empowered Fola. It wasn't Auntie Ìyábọ̀. Lizzy saw a video where Auntie Ìyábọ̀ was just joking. She did not call anybody's name. Bá ṣe ṣe ṣó yìí, gbogbo àwọn celebrity ló wà níbi tó ń gbọ́ nǹkan tá à ń sọ. She was just playing around with Lola Laodem. Lizzy started cursing her. She retaliated. Lizzy now shift everything and say, Ìyábọ̀ Òjó ni. Lizzy wanted to use ọwọ́ agbára to jail a woman she stole her husband. Ìyábọ̀ stood up as agbamọ́là. Torí tí ó bá ń ṣe Ìyábọ̀ ni Fọlá, bóyá kirikiri ló bá ti máa sùn, ló bá máa jí ní nǹkan tí Lizzy ti plan láti ṣe fún. How is anywhere? Where is Lizzy good? Because I don't understand. This is the problem Nigeria has. Where has Lizzy been a good woman? Ó gbọ́kọ ọlọ́kọ, ó tún ti ọmọbìnrin yẹn mọ́lé. Ìyábọ̀ ló gbọ́ ọmọbìnrin yẹn lẹ̀. Òun mú àwọn kéékèèké, òun ṣépè fún wọn pé wọ́n máa kú tó bá ṣe Lizzy sí. Ah, ká má tẹ̀ fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Ẹnjìnì Alágbo, ṣé o mọ̀ pé o ti dọ́dọ̀ Dorcas, o ti wà lọ́dọ̀ Lizzy tẹ́lẹ̀, o ti dọ́dọ̀ Dorcas nísìnyí. Forgiveness is a sin o. In case tó o bá mọ̀, mo ti tètè ń sọ fún ẹ sìn. Whatever, o ti di ọ̀tá Lizzy nsìn torí pé kí ni, o ti kí Dorcas, o ti ṣe "Thank you, boss lady, thank you." O ti di ọ̀tá Lizzy nsìn. Ọjọ́ tó bá, just hold on, ọjọ́ kan bọ̀, Lizzy is coming to drag you. Lizzy just pick on anybody. Táláboyún bá ń lọ, á ní oyún inú ẹ̀ mọ́ òun lójú àbù. Tó bá mẹ́ran lọ, á ní ẹran yẹn, torí pé wọ́n ti pọkàn lẹ́ran ńjọ́ kìíní àná, ó dẹ̀ mẹ́ran kọjá wájú òun, òun bóun, ó máa mú ẹbú tepétepé ní o. And this is the people you are saying Ìyábọ̀ Costa. Ṣé Ìyábọ̀ ló sọ Lizzy di òsínwó ènìyàn tó jẹ́ lẹ́nìí? No, darling. Kíjà máa là á dáadáa. Lizzy want to be a nuisance. She subscribed to be a nuisance. Ó ń ṣe subscription every month. It's her choice. This has nothing to do with Ìyábọ̀ Òjó. How many shows has Ìyábọ̀ Òjó done for Lizzy? Tá bá máa kà bí ó pé márùn. And Lizzy has been cursing on Ìyábọ̀ Òjó every freaking day for the past 4 years. Davina, every single day, with updates, with video, with all these alátẹnujẹ bloggers tó gbàmọ́ra. They've been cursing on Priscilla and Ìyábọ̀ Òjó for the past 4 years. Gbogbo show tí Ìyábọ̀ ti ṣe fún Lizzy for the past 4 years kò ju bí a márùn lọ, ó pọ̀ tán tá irú ẹ̀rí mu. So Davina, please get your fact right. How can you be a successful psychologist when you don't even know this full story? Tó yẹ jẹ́ pé parlour psychologist yẹn, you are a content creator. Psychology tó lọ rí yẹn, o ò lè fi pa nǹkan kan, o ò lè fi jẹun. If this is how you think, o ò lè fi jẹun. Bó ṣe lọ ló ṣe bọ̀. Social media is your pẹ̀lú àti rí àwọn lọ́ọ̀yà gan ní tán ní courtroom lórí Facebook. Social media is your office. You're just a nuisance content creator tó kàn ń pariwo, tó ń ranjú kókókókókó.
Ṣé if you have a patient, ṣé bó ṣe máa máa ranjú mọ́ wọn nìyẹn? Just because you are talking to them, just because you are screaming, it doesn't mean that everything you are saying makes sense o. Davina ṣẹ̀rí ẹja àtẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣẹ̀rí analysis mo fẹ́ ṣe. Ẹ má worry, I will come back. Mi fẹ́ kí fídíò mi máa gùn jù. Ẹ̀yẹn ṣáà tẹ́ pa, kẹ́ ra popcorn yín àti soda yín, èmi máa padà bọ̀. Èèyàn tó bá sọ pé àní dé láàní dé bá bọ̀ lórí social media yìí, ẹ má worry, máa gbé yín débẹ̀.